Alhaji Oríyọmí Hamzat, wọ́n tún ti sọ̀rọ̀ láti àtìmọ́lé tí wọ́n wà, èyí tó ṣe wípé wọ́n tì wọ́n mọ́lé lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n nípa ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jẹ́ Ọlọ́run nípè ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé wọ́n ti ti Alhaji Oríyọmí Hamzat mọ́lé ní Agídígbì àti Queen Naomi. Alhaji Oríyọmí Hamzat, wọ́n tún ti sọ̀rọ̀, wọ́n tún ti tú àwọn àṣírí kọ̀ọ̀kan tí mo fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ wa kẹ́ ẹ fi ara balẹ̀ kẹ́ ẹ gbọ́ ohun tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n ní fún wa lónìí lórí ètò wa Yorùbá Àtàṣà. Ẹ káàbọ̀ padà lórí ètò yín, ètò wa Yorùbá Àtàṣà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Yorùbá Àtàṣà òun náà ni ètò náà ni Yorùbá Àtàṣà. Lórí ètò wa, kí la máa wá ń ṣe o? A máa mú ọ̀rọ̀ bó ṣe ń lọ káàkiri wa àti wípé a máa mú àwọn ọ̀jọ̀gbọ́n wá sórí ètò wa láti lè kẹ́kọ̀ọ́ kan tàbí kejì látara wọn ni. Lónìí, Alhaji Oríyọmí Hamzat tún ti sọ̀rọ̀, wọ́n tún ti tú àwọn àṣírí kọ̀ọ̀kan. Máa fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ Yorùbá Àtàṣà kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ ohun tí Alhaji Kaola tí wọ́n bá Alhaji Oríyọmí Hamzat tí wọ́n bá wọn sọ ní àtìmọ́lé tí wọ́n wà, tí ṣe Agídíngbì. Ẹ tẹ̀lé mi ká lọ, ẹ jẹ́ ká jọ tún kètò yìí.
Ẹ̀yà mi o! Ẹ̀yà bí ẹ bá yẹ gbàgbé o! Ẹ̀yà fún mi o! Ẹ̀yà kò yọ náà gbàgbé, ẹ̀yà fún mi o! Má jẹ́ kó máa yé mi jẹ́. Ó ní lọ́mọ mi wá ṣe nígbà tó pé kò kì í ṣe program yìí o, ti lé lọ́dún 10. Gbogbo bí a ti lọ káàkiri láti lọ ṣèrànlọ́wọ́ fáwọn ọmọdé àtàrúgbó àtàlọ́mọyún. Àtúwà sí Ìbàdàn, gbàgbé o, rí mi o. Gbogbo ẹ̀yin tọmọ yín aláìsí. Mo máa bá yín kẹ́dùn o, kí má ṣe rọkàn balẹ̀ lẹ́yìn. Kì í ṣe rọkàn balẹ̀ lẹ́yìn, ẹgbẹ́ mi. Ẹ má jẹ́ kó máa yẹ mi jẹ́ lọ́sọ̀ọ́ mọ́. Ẹ má má jẹ́ kó dùn náà ní sẹ́gbẹ́ àwọn ayérayé o. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, gbogbo àgbáyé, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ jẹ́ kó bá mi tú náà mi sílẹ̀, ẹ jẹ́ kó bá mi tó bá mi sílẹ̀ o. Ẹ làwọn ṣe kò mọ kankan. She's very very innocent. No be very very innocent o. Ẹ gbà mí, ìjọba, ẹ gbà mí, gbogbo ayé, ẹ gbà mí, ẹ bá mi tú náà mi sílẹ̀, ẹ bá mi sọmọ yìí sílẹ̀ o. Kò mọ kankan, kò mọ kankan. Àánú ló wá ṣe, àánú ló wá ṣe. Àjọjọ wá ní, àjọjọ wá ní. Program tí ìbẹ̀rẹ̀, aago 10 ló ń bẹ̀rẹ̀. Aago àtijọ́ àti previous day làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí í dé sórí field. Àtàtì state wọ́n ti ń tẹ̀ra wọn pa. Kò sí níbẹ̀, kò sí níbẹ̀. Ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi, ẹgbẹ́ torí Ọlọ́run. Gbogbo àgbáyé, ṣàánú fún mi. Agbára kan máa lé mi jẹ́, ṣàánú fún mi. Mi ò mọ̀ bóyá wọ́n ń ṣọdún, mi ò mọ̀ pé ní lọ́dún. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbà mí, ẹ gbà mí. Má jẹ́ kó pa mí lọ́mọ, má jẹ́ kó ba yé mi jẹ́, ẹ má jẹ́ kó ba yé mi jẹ́. Jọ̀ọ́, ìjọba, ẹ ṣàánú fún mi, ẹ gbà mí, ẹ gbà mí. Wọ́n ti mú mẹ́rin lọ sọ́gbà ẹ̀wọ̀n lánàá, wọ́n ti mú lọ gba ẹ̀wọ̀n. Mi ò mẹ́ni tí màá pé omi mẹ́ni tí mo ṣe o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi sọ gbogbo ènìyàn, ẹ bá mi máa bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀. Gbogbo èyí tẹ̀ pàdánù ọmọ lórúkọ Jésù, kò ní ṣẹlẹ̀ sí yín mọ́, kò ní ṣẹlẹ̀ sí yín bẹ́ẹ̀ ní pàdánù ọmọ mọ́. Mo bá yín kẹ́dùn ọ, ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi. Ẹ̀yin èèyàn, gbà mí, ẹ jẹ́ kó bá mi tú náà mi sílẹ̀. Let them release Naomi, let them release Queen Naomi Sílẹ̀kùnọ́lá, let them release her. Ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi. Ọjọ́ ọmọ mi lẹ́lẹ́yìí, ẹgbàá, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ìṣòrí burúkú nínú ọdún tuntun, ẹ má jẹ́ kájà mi ó bàjẹ́. Ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi nítorí ayé mi ò rò pé bí tí mo máa bára mi lélẹ̀ ní 2024 ọdún mẹ́ta. Jésù mi o! Gbogbo èèyàn tí mo mọ̀ ní Nàìjíríà ni mo ti bẹ̀. Tí n bá débi wá ní látòkè wá ní, bí mo tó látòkè wá ní, mi ò mọ anybody, anybody lókè mi, anybody mi lọ́rẹ̀ẹ́ mi léèyàn mi léèyàn, mi ò mà léèyàn, mi ò léèyàn, mi ò mọ ẹni kankan. Wọ́n ní ilé máa yẹ ọlọ́dọ́ mi yẹ o, ní bàbá.
Ọmọ yẹn àmọ̀ nípa ẹ̀. Aago 4:30 ló ti wá lórí fíìdì tó ti ń tẹ̀lé àwọn aago 10 ní program fẹ́ bẹ̀rẹ̀. Mo ṣe ń sùn gbà tí ìṣẹ̀lẹ̀ ti ń ṣẹlẹ̀ ni. Ẹ ṣàánú fún mi, má yẹ kí wọ́n pa lọ́rùn ìwúndódó ọmọ ló jẹ́ fún mi. Ẹjọ́ ogun àgbáyé ni lọ́ọ̀rì. Ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi, ẹ gbà mí o. Ẹ gbà mí lọ́mọdé tí mo ti ṣẹ̀. Mi ò máa mẹ́ni tí mo ṣẹ̀ o. Mi ò ní wà dánwò báyìí rí. Ẹjọ́ nítorí ọlọ́ ìṣàánú fún mi. Wọ́n gbọ́kàn mi lọ sọ́gbà ẹ̀wọ̀n lánàá. Kóòtù kú fún ọlọ́pàá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣe ẹ ṣe. Ṣé là ń sùn lọ́wọ́, ẹ̀yin èèyàn, ni wọ́n bẹ̀ sí ní pe nọ́mbà mi. Nọ́mbà mi ló wà lórí flyer ló bẹ̀ sí ní pe nọ́mbà mi. Kí ló ṣẹlẹ̀ láàbọ̀? Àwọn wo ló ń pè? Àwọn wo ló ń pè ní ìdájí? Wọn ní báyìí ló máa ṣe ṣẹlẹ̀ níbi báyìí, báyìí ló máa ṣe ṣẹlẹ̀. Ọmọ mi ò tí ì débi program, kò tí ì bẹ̀rẹ̀ kọ́kọ́, kò tí ì ṣẹ́ ní ti wọ́n ló ti tẹ̀ra wọn pa látago 4, 6:30. Nígbà tí program máa bẹ̀rẹ̀ ní 10 a.m. Ayé mi o! Ẹ̀yin wòlíì àgbáyé, mi ò rẹ́ni sọ ìró yìí fún mi. Ṣé bí pẹ̀lú ọdún ṣe máa rí fún mi lélẹ̀? Ẹ́ wọ́n ti lọ láti àná òde rí mi ò máa fojú rọmọ mi o. Nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ náà mi fúnra rẹ̀ àtẹ̀mí àtẹ̀gbẹ́ ẹ̀kọ́ àbúrò mi lájọjọ lọ sí police station lọ report. Bẹ́ẹ̀ni ló fẹ́ sí ara ẹ̀ lọ sí police station lọ report pé ìṣẹ̀lẹ̀ báyìí ló máa ṣe lọ. Wọ́n dẹ̀ detain ẹ̀ láti ìgbà yẹn, wọ́n fi sí detention. Wọ́n sọ sínú cell, wọ́n sọ sínú cell, wọ́n sọ bàbí sínú cell. Wọ́n lọ pé àwọn èèyàn kọ́ máa ń interrogate rẹ̀ ní ẹ̀ṣẹ̀ tí ò mọ wọ́n lẹ́sẹ̀ tí ò ṣe ẹ̀, wọ́n kò mọ̀ dáràn, wọ́n sọ da pànìyàn. Lórí ìdájọ́ mi tún fẹ́ǹsì kan dákú mọ́ ọmọdé lọ sí police station, yàtọ̀ kú nínú adájọ́ ní Nàìjíríà. Ó dákú lọ́gbọ̀nrọ̀gbọ̀dọ̀. Mo bẹ̀rẹ̀ sí kígbe, Ọlọ́run jọ ní mo lọ sí ẹwà náà ni mo ṣe ní màkì kọjá àyè mi o. Mi ò máa ń kọjá àyè mi. Àwọn ọmọ wọ̀nyí lọ́rẹ́ mi, ẹ ṣàánú mi, ẹ̀yìn èèyàn, ẹ ṣàánú mi, ẹ̀ẹ́dẹ́rẹ́ ayé mi o. Ọlọ́run ṣàánú fún mi, Ọlọ́run ṣàánú fún mi. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ̀yin àgbáyé, abiyamọ ayé, ẹ gbà mí. Ọkùnrin àtobìnrin, ẹ gbà mí. Onídàgbàlejò, ẹ gbà mí. Ọmọdé àtàgbà, ẹ gbà mí. Àwọn ọmọ mẹsì ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, àwọn ẹni tì nípa ẹ̀ náà mi ò mẹ́ni tì nípa ẹ̀ náà mi ò mọ nǹkan kan, kò mọ nǹkan kan fún ara ẹ̀ lórí lọ sí police station tó lọ detain ẹ̀ síbẹ̀, tó lọ fi sínú cell fún ara ẹ̀ lórí lọ sí police station pẹ̀lú wọ́n tún sick. Ó sì sick tí mo sì lọ sí pé wọ́n wà ní police hospital ni wọ́n ní pé wọ́n ń gbé lọ sí kóòtù láàárọ̀ àná. Ah, látàná mi ìfojú rí Naomi, wọ́n máa jẹ́ rí o. Wọ́n ní mi ò lè rí. Ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi, ẹ̀yin ènìyàn, ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹ bá mi bá gbogbo èèyàn sọ, president Nàìjíríà, bá mi pè é. Mi ò mọ̀ ẹ́, bá mi pè wọ́n, ẹ bá mi pè gbogbo èèyàn tó wà lábẹ́ Nàìjíríà tó jẹ́ èèyàn ńlá tó lè bá mi ràn ọmọ mi lọ́wọ́ náà. Mi ò kì í ṣe oní wàhálà ọkọ̀ ṣe oníjàgídíjàgan. Ọmọ tó fúrajà wọ́n lọ sọ sínú ọgbà ẹ̀wọ̀n. Ayé mi o.
Ẹ jẹ́ kí n tètè go straight to the point, torí wípé àwọn Lárúbáwá wọn ní alwaqtu kas-sayf, wọ́n ní àsìkò bíi idà lórí, téèyàn ò bá tètè fi gé nǹkan, yóò gé èèyàn. Látara bẹ́ẹ̀, mo fẹ́ sáré rán wa létí àkọlé. Ṣáájú kí n tó rán wa létí, mo fi Ọlọ́run ọba àlékè ọlá bẹ̀ wá. Gbogbo oore tẹ́ ẹ bá ṣe fún mi láàárọ̀ yìí, n tó dáa jù ní kẹ́ ẹ bá mi share program yìí. Mo fẹ́ kó kan àwọn tí mo fẹ́ máa dárúkọ wọn yìí lára, kí wọ́n má wo àìjẹ́ nǹkan kan mi, kí wọ́n má wo ìjọmọdé mi, kí wọ́n má wo bí mo ṣe mọ́, kí wọ́n wo ti Ọlọ́run tó ní gbogbo nǹkan lánìí tán. Alákọ̀ọ́kọ́, orí ọ̀gá tẹ̀yìn èèyàn gbọ́dọ̀ ṣe mí láàárọ̀ yìí, àtẹ̀yìn tẹ̀ ń wò mí lórí Facebook, àtẹ̀yìn tẹ̀ ń wò mí lórí TikTok, ó ní kẹ́ ẹ bá mi share program yẹn kó rìn dáadáa. Kò ní wù mí kó má ka àwọn tọ́lọ́hún kádàrá kí wọ́n súnmọ́ àwọn presidency lára. Ó wù mí gan-an tọ́lọ́hún bá lè pé kẹ́ ẹ ṣe mí lóore, kẹ́ ẹ share program yìí kó ka àwọn tí wọ́n maintain ìjọba wa lára. Lẹ́yìn náà, ẹ ràn mí lọ́wọ́, gbogbo ẹ̀yin tá a jọ wà lọ́yọ̀ọ́ State, Ẹ bá mi share program yìí ní rẹ́gẹ́dẹ́ kó kan ọlọ́lá jùlọ, onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí ọmọ Mákindé lára. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ má wo bí mo ṣe mọ́, ẹ má wo kíkéré mi, ẹ má wo àìjẹ́ nǹkan kan mi. Ẹ dákun, ẹ jẹ́ ọkàn bàbá wa Ọ̀jájá, Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa ẹni ìtàn, olóríire, ẹni àlùbáríkà, ẹni tó jẹ́ wípé ní tí Olúwa ọba àlékè ọlá ṣe fún wọn lóore, ó tóbi, ó sì pọ̀, ó sì gbọ̀ngbọ́n. Ẹ mọ tí mo ṣe ń bẹ̀bẹ̀. Mo lọ sí prison lánàá, mo lọ sí prison lánàá. Ẹ rántí pé ìjẹta òun náà ni mo kọ́kọ́ bẹ ẹ̀bẹ̀ àkọ́kọ́. Lánàá mo wá lọ sí prison, mo rí Alhaji Abdulrahman Oríyọmí Hamzat, mo rí ìyá wa ọlọ́lá jùlọ Ṣílẹ̀kùnọlá Naomi, mo sì rí principal Islamic High School láàárọ̀ àná. Bọ́lá ń ṣe kádàrá pé kí n dé prison, bí wọ́n ṣe ń rí mi báyìí, wọn ò jẹ́ kí n pẹ́ rárá níta. Bẹ́ẹ̀ ò ṣe pọ̀ tó, wọn fààyè lẹ̀ kí n lo ìṣẹ́jú 10 tí wọ́n fi ń pariwo pé ẹ sọ pé kálàjà Kaola ọmọ wọlé bọ̀. Ìyẹn ní Agodi lánàá. Láàrin bẹ́ẹ̀ ni mo fi ń kí gbogbo àwọn elétò, ìyẹn àwọn tí wọ́n ń ṣiṣẹ́ níbi tí wọ́n ti ń correct àṣìṣe ọmọnìyàn láàrin ìlú. Ẹ kú àpọ́nlé mi, ẹ kú àìwo bí mo ṣe kéré ma, ẹ kú pípọ́n Ọlọ́run lé lára mi, ẹ kú pípọ́n Alukur'ani lé lára mi. Ní tí mo wá fẹ́ lò rèé. Ìgbà tí mo dé prison, ní tí yóò fa ọ̀rọ̀ nìyẹn. Àwọn àgbàlagbà, àwọn ni wọ́n máa ń sọ pé ọ̀rọ̀ ní máa ń fa mokomoro. Ní tí ó ṣe sábàbí ọ̀rọ̀ òun ni nǹkan tí mo bá nígbà tí mo dé ọ̀dọ̀ Abdulrahman àti ìyá wa Ṣílẹ̀kùnọlá Naomi. Èmi ò ní fi ìgbà kankan pè ní ex-wife, ìní wí, ìní sọ, mi ní sèèsì wí, torí tí ò jẹ́ ní wí ni pé ó yé mi tán láyé tán wípé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ẹ̀mí wọn ò yọ̀ǹda olórí Naomi. Ó yé mi tán. Àfẹ̀yìntì ọba lóye ó ní òní mọ̀ pé gbogbo obìnrin tí ọkọ rẹ̀ ọba yọ̀ǹda rẹ̀, a kì í pè ní ex-wife, torí pé kì í ṣe pó tí ìfẹ́ lòmíì hàn wá, kì í ṣe pẹ̀lú ẹni bẹ́ẹ̀ ti rì márì tábà nílé ọkọ míì tó lọ láàmú fi pè é rárá. N tó jẹ́ kí n máa wíyàn nìyẹn. Ẹnì kẹta, òun náà lẹ́yìn tí ń darí iléèwé Islamic High School ní Báṣọ̀run. Ìgbà tí mo wọlé, tí mo kí wọn, tí mo jókòó tì wọ́n, ẹkún gbọ̀n mí, ṣùgbọ́n bẹ́ẹ̀ kú ṣe dùn ntí man Oríyọmí Hamzat, ntí wọ́n ń béèrè lọ́wọ́ mi làdúà. Wọ́n lálàájà Kaola, àdúà ní kọ́ ẹ kọ́kọ́ ṣe fún wa ná. Nta kọ́kọ́ ní ìdí lọ́dọ̀ yín ó ní pé bẹ́ẹ̀ ṣe jókòó yẹn, ó yá, àdúà la ní, ẹ bẹ́ lọ́hùn fún wa, ẹ ṣàdúà fún wa. Àmọ́ ní tó ṣe sábàbí eléyìí, Abdulrahman ní tó bá jẹ́ pé sẹ̀ ni, torí pé Ọlọ́wọ́n ọba àlekè ọlá kì í sọba tá a máa ń ṣèrègùn fún wípé sóòrí mi ni. Tọ́lọ́n bá ṣe nǹkan kan fẹ́rù kan, á kọ́kọ́ béèrè pé ń bọ́lá kù sí, àwọn bọ́lá ti ṣe àìṣedéédé. Ọlọ́run àmọ́ bí a ti ṣẹ̀, ẹ bá ń bẹ lọ́run, tó bá jẹ́ pọ̀ sẹ́yìn, kó jọ ọ́ kó yọnu sí mi. Bí wọ́n ṣe ń wí bẹ́ẹ̀ ni olórí Naomi, bẹ́ẹ̀ làwọn náà wí, bẹ́ẹ̀ ni principal Islamic High School, bẹ́ẹ̀ làwọn náà wí.
A wá ṣe àdúrà yẹn, a ṣe àdúrà yẹn débi pé àwọn èèyàn míì tí wọ́n ń wọlé, ó bẹ̀rẹ̀ láti orí ẹni tó jẹ́ ọ̀gá pátápátá ní ibi tẹ́yìn olóyìnbó ń pè ní correctional center, ibi tí wọ́n ti ń correct ibi tọ́mọnìyàn kù sí, àti gbogbo àwọn lọ́gàá lọ́gàá tí wọ́n jọ wà níbẹ̀. Wọ́n gbà mí lálejò ní ìgbà lálejò bí ìgbà tí mo jù báyìí lọ. Wọ́n fi mí lára balẹ̀ gan, wọ́n fààyè gbà mí gan. Kí Ọlọ́run kó jọ̀ọ́ kó bá mi ṣàlékún oore fún wọn. Ọlọ́run kó jọ̀ọ́, gbogbo àdúrà tí mo ṣe fáwọn náà níbẹ̀ lánàá, Ọlọ́run kó jẹ́ ọmọ wọn. Ó dàbí ọ̀rọ̀ Alukur'an, nǹkan méjì lèèyàn máa ń wò láti ṣe dáadáa. Ẹlòmíín lè ṣe dáadáa bóyá nítorí pé ń retí nǹkan kan lọ́dọ̀ ẹ̀. Àwọn yẹn ṣe dáadáa tí wọ́n naturally. Ìgbà tí mo ní mo fẹ́ ṣe wàlímà àdúrà, wọ́n láwọn ò ní ìdẹ́, wọ́n láwọn ò ní ìdí wàlímà àdúrà. Wọ́n ní àdúrà tẹ́ ṣe fáwọn yìí, òun ló ti tó àwọn. Àdúrà yìí làwọn need. Báwọn ṣe gbúrò pálàjà Kaola ti wà ń ta, òun làwọn ti sọ pé ẹ jẹ́ kálàjà Kaola wọlé. Ntí mo wá fẹ́ lórí, ẹ rí i pé Abdulrahman, ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, Abdulrahman wọ kómà, ó wà lọ́sípítù, wọ́n bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀. Abdulrahman wá ní àwọn ìwà kan tó bá jẹ́ yí pé ẹni tí Ọlọ́run ò nítumọ̀ sí, ọmọnìyàn mọ̀nà láti pretend. Ọmọnìyàn àìmọye ète lọmọnìyàn máa ń dá nítorí kó lè bá a jẹ́ pé káwọn èèyàn ó lè bá a máa rò pé bóyá àbí ó sì ní problem. Number one, ẹrú Ọlọ́run tá a wí yóò ṣe bẹ́ẹ̀. Mo wá bí léèrè pọ̀ walau kana mọ́. Ṣùgbọ́n mo bá olórí Naomi, bó tiẹ̀ jẹ́ pé mo mọ̀ pé ìjákin ìjọkùnrin wípé ọkùnrin ò gbọ́dọ̀ sojo, ó ní Abdulrahman fi fún mi lésì ọ̀rọ̀ yẹn. Olórí Naomi ò wà òkè rárá. Wàláyì tàláyì summa billahi làzim, wàláyì tàláyì summa billahi làzim. Mo wà ń ṣe lecture ìgbà tí mò ń ṣe wáàsí, ìgbà mo ṣe wáàsí fún Haji Abdulrahman tán, tí mo rán lésì tí àwọn pàṣẹ, tí mo jẹ́ kó yé pé pẹ̀lú ògo Ọlọ́run òkúkú ní kú sínú ogun. Ọlọ́run wọlá apá rẹ nínú ayé, yóò wọlá ìṣesí rẹ sí àwọn tí wọ́n ń bẹ níjọba pé o nífẹ̀ẹ́ wọn pin, yóò wọlá contribution pé ajàfẹ́tọ̀ ọmọ ènìyàn ní ọ, kò ní jẹ́ mùsíbà ó ṣe ọ́ pẹ̀lú ògo Ọlọ́run àtàánú ẹ̀. Mo wá kọjú sí olórí Naomi, mo ní, "Olórí." Wọ́n ní, "Nàám." Mo ní, "Ìjẹ́ rántí pọ́nmọ yín kéré?" Wọ́n ní, "Bẹ́ẹ̀ ni." Mo ní, "Ìjẹ́ rántí pé ẹ níyàá?" Wọ́n ní, "Bẹ́ẹ̀ ni." Mo ní, "Ìjẹ́ rántí pé ẹ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀gbọ́n?" Wọ́n ní, "Bẹ́ẹ̀ ni." Mo ní, "Mo tún wá fẹ́ rán yín létí nǹkan kan. Ǹjẹ́ ẹ rántí àwọn ìlú tẹ́ ẹ ti ṣerú ń tẹ́ ẹ gbà lérò láti ṣe fún Ìbàdàn yìí? Ṣé ẹ rántí àwọn ìlú tẹ́ ẹ ti ṣe fún rẹ́gẹ́dẹ́?" Wọ́n láwọn ò gbàgbé kankan bẹ́ẹ̀. Mo ní, "Mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi, èwo lẹ organize tó bu yín rú?" Wọ́n ní ò sí, àfi ti Ìbàdàn yìí nìkan. Mo ní, "Màmá." Wọ́n ní, "Nàá." Nítorí pé bólórí ṣe kéré tó, ẹnìkan ò gbọ́dọ̀ fi ọwọ́ ọlá, ojú ọlá kó fi gbolẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń bẹ pẹ̀lú ẹni gíga, bó tí ti wulẹ̀ kó kéré tí ó kó kéré bíi ìsìjábà mi, bíi ìsìjábà mi tí máa ń ṣèjàngbọ̀n yìí, tó bá ti lè jẹ́ pé ọ̀dọ̀ ọlọ́lá ló wà, máa maintain ẹ̀ bí ọlọ́lá, máa ṣe bí ọlọ́lá. Mo wá ní, "Olórí, ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ gbọ́dọ̀ fi àyè gba hypertension?" Ibi ọ̀rọ̀ ti wá wáyé gan-an nìyẹn. Àwọn èèyàn tí wọ́n wà ń bẹ ní ẹgbẹ́ mi, wọ́n wá ní, "Màmá, wàláyé tàláyé, olórí ti ní BP tó ní agbára." Wọ́n ń ṣèbí mo bá bí mo ṣe bá wọn. Ẹ mọ̀ kéèyàn ó bá yàn ní inú ìpayà, kéèyàn bá yàn nínú, kéèyàn ó máa wò pé, "Hey, Ọlọ́run ò ṣe mọ̀ pé Ọlọ́run kò ṣàánú wa." Kò sí ní tó dáa tó kéèyàn ní òríyà.
Ní tí wọ́n ń pè ní oríyà ní freedom, kéèyàn lè ronú pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe, nǹkan báyìí, ibi báyìí ni mo fẹ́ lọ, tó bá dàsìkò báyìí, àyè báyìí ni mo fẹ́ wà. Kéèyàn wá mọ̀ ní opportunity rẹ̀, kó o mọ̀ tiẹ̀ lọ opportunity láti dìde pọ̀ fẹ́ lọ ọ̀tọ̀, àfi kankan ó lead rẹ̀ débẹ̀, kó o mọ̀ ní opportunity. Ẹ wá mọ tó jẹ́ kí n máa bẹ̀ ẹ̀yin èèyàn wípé ẹ bá mi tag bàbá wa. Bàbá, ẹ ràn wá lọ́wọ́ nítorí Ọlọ́run ọba àlekè ọlá. Èmi kéré sí kí n sọ nǹkan kan ó torí Ọlọ́run. Ẹ rántí bàbá wípé irun tó ṣẹlẹ̀ ńbàdàn yìí, ó ṣẹlẹ̀ náà láwọn ìlú míì lásìkò yẹn. Lẹ́yìn ìgbà tí tìbàdàn ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ níbòmíì náà. N tó yà wá lẹ́nu ni pé síbòmíì àgbọ̀ nǹkan kan báyìí níbẹ̀. Ìsìjábà mo bízì jọ nítorí Ọlọ́run kọ́ mi, Ọlọ́run jẹ́ ọlá jọ. Ẹ̀bẹ̀ nítorí Ọlọ́run, ẹnìkan kan ò tó jọba, ẹnìkan kan ò bá kò lè sọ pé ó ní àṣẹ kankan. Ẹ̀yin àwọn àgbàlagbà, wọ́n máa ń sọ pé ìjọba ni amúnimú ògùn, ìjọba òun la múnimú ògùn, ìjọba òun ni ẹ̀dá kan Ọlọ́run ọba àlekè ọlá lẹ́yìn Ọlọ́run tó ju gbogbo ayé lọ. Àwọn tí wọ́n represent Ọlọ́run lórílẹ̀, òun náà làwọn government. Àwọn ìjọba lè rò pé lágbájá ooru rẹ̀ ń mú wa, kò dẹ̀ síbi tí ò sí lágbàáyé. Wàláhì tàláhì, kódà bá àáfàá bá sọ wóróworó, wọ́n lè ní kán decide kán lọ tì í mọ́lé, wípé ẹ lọ tì í mọ́lé, ẹ mú kúrò nítòsí, ẹ lọ fi síbi tí ò ti ní rí nàá mọ́. Àwọn kan ń ṣe bẹ́ẹ̀, àwọn tí wọ́n maintain mọ́lákì lápèjúwe àwọn Sọ̀rọ̀díà, tí wọ́n bá rí pé àáfàá kan àbáwọn Egypt, kò sí ibẹ̀ náà lágbàáyé, tí wọ́n bá rí pé àáfàá kan ń ta ko tí ìjọba ń fẹ́, kò sí àrà tí wọ́n lè dá fàáfàá náà dá. Ká tó sọ pé èèyàn láàrin ìlú, kò sẹ́ni tí ò mọ tí wọ́n ń pè níjọba. Ọlọ́run fúnra ẹ̀ respect ìjọba, òun ló fi ṣàlàyé tí wọ́n ń pè níjọba fànàbì Musa. Ẹ wò gbà tọ́lọ́ ń fẹ́ lecture Musa nípa àgbà tí ó lọ bá Fíráúnù sọ̀rọ̀. Eléyìí ni mo fi ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ bàbá wa Ahmad Bọ́lá Tinubu. Kò sẹ́ni tí ò mọ bí agbára yín ṣe tó. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ lórí àlámọ̀rí àwọn èèyàn wọ̀nyí. Ẹ kún wa lọ́wọ́, ẹ ṣàánú wa lórí wọn. A jẹ́ nǹkan kan lórí kábẹ̀yìn, ẹ̀bẹ̀ náà la lè bẹ̀yìn. Ìwọ̀nba bí làákàyè wa bá ṣe mọ, òun náà la lè bẹ̀yìn. Àwọn àgbàlagbà wọn á ní a máa wu ọmọdé kó ṣe bí àgbà, àmọ́ ojú orí ọmọ dà láàmú. Àti Princess Naomi tó ní program, àti Abdulrahman Oríyọmí Hamzat tó kún lọ́wọ́ nípa advert, ọmọ kékeré làwọn méjèèjì, ọmọ kékeré làwọn méjèèjì. Àṣìṣe lẹ́yìn àṣìṣe sì lọ́mọnìyàn máa ń kábàámọ̀. Ọmọnìyàn ò rò ó débi pé á kọ́ lòun sì wá méjì ó ṣeé ṣe, àwa tún wá ní mọ̀pọ̀ ni Ọlọ́run máa tóbi o. Ẹ bá mi consider ìṣesí àwọn èèyàn yìí tẹ́lẹ̀ ṣáájú kí n tó ṣẹlẹ̀ yìí ó tó ṣẹlẹ̀. N tó ṣẹlẹ̀ yẹn lé o, n tó ṣẹlẹ̀ yẹn burú o, n tó ṣẹlẹ̀ yẹn ò dáa o. Kò sẹ́nìkan tó nífẹ̀ẹ́ sírú n tó ṣẹlẹ̀ yẹn o, àfẹ̀ntì kì í bá ṣàbíamọ. Kódà ẹni tí ìsàbíamọ yóò ronú ẹ̀mí ara ẹ̀ pẹ́ mi lòun lò, ká tó sọ pé ní tó jábíamọ mọ̀jẹ̀sín mọ̀jẹ̀sí tó jẹ́ páwọn lọ́la wa, mọ̀jẹ̀sí tó jẹ́ páwọn nìdùnnú wa, mọ̀jẹ̀sí tó jẹ́ páwọn ní ayọ̀ wa, mọ̀jẹ̀sí tó jẹ́ páwọn ni wọ́n mọ̀ represent wa. Ṣùgbọ́n ẹ jẹ́ á wò pé àṣìṣe ògbóògùn. Gbogbo ọmọ ànábì Ádámà òun la láṣìṣe. Kò sẹ́nìkan tọ́lọ́wọ́n bá dá tí kìí ṣe mistake. Gbogbo wa pátá la wáyé wá ṣàṣìṣe. Àmẹ́ni tó lóore jù òun lẹ́ni tó ṣàṣìṣe, tó kábàámọ̀ aburú lórí àṣìṣe, tó sì sọ pé òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ dákun nítorí Ọlọ́run, ẹ help wa. Kí n tó wá kó ń bẹ̀, Gbogbo ohun tí ìjà àfa láyé tó bá ní ọmọ akéwú, ó bẹ̀rẹ̀ látòrí mi níwọ̀n bá bí mo ṣe mọ yìí. Ẹ jẹ́ á kó àwọn ọmọ akéwú yẹn jọ kí wọ́n bẹ Ọlọ́run lórí àwọn ọmọ ìyá wa tí wọ́n ń bẹ níbẹ̀ yẹn. Ọlọ́run má jẹ́ kí wọ́n gbé wọn kúrò níbẹ̀ yẹn lókùú, nítorí pé ọkàn ni ìrònú wà. Èèyàn lè máa rẹ́rìn sí yàn lọ́ọ̀kan kọjá pọ́nà rẹ̀ sì ti jìn. Abdulrahman Oríyọmí Hamzat, kò sẹ́ni tí ò mọ̀ pé ẹ̀rín akọni rí kì í sẹ̀rín ìdùnnú, kò wá òkè. Ex-wife kò wá òkè. Ẹni tí ó lo oxygen lọ́spítù, tó sì yọ oxygen lára ẹ̀, tí ó sì pa kóòtù jẹ́, ó sì lọ kóòtù, wọ́n invite ẹ̀ sí kóòtù, ó tẹ̀ di àti hospital, ó sì lọ sí kóòtù kó tó di pọ́rọ̀ ẹ̀ padà já sí prison. Ẹ ràn wá lọ́wọ́ bàbá, Ọlọ́run ní padà lẹ́yìn yín, ẹ ṣàánú wa. Ọlọ́run bá lékè ọlá yóò bá wa ṣàánú yín. Ọ̀kan nìyẹn. Gbogbo àfáà, nítorí Ọlọ́run, pàápàá jùlọ gbogbo olùbẹ̀rù Ọlọ́run, àtàfáà mùsùlùmí, àtàfáà church, ẹ jẹ́ ká bí Ọlọ́run lórí n tó ṣẹlẹ̀ sáwọn ọmọ ìyá wa yìí. Àwa méjèèjì la jọ wà involve. Àfáà ẹni ó jẹ́ mùsùlùmí wà ń bẹ̀, ẹni ó jẹ́ Christian, Princess Naomi, kò sẹ́ńtì ọmọ pásítọ̀ lòun náà, òun náà wà ń bẹ̀. Gbogbo alágbọ́dọ̀ jọ ṣètò láti bẹ Ọlọ́run lórí kọ́lọ́run bá wa mú wọn jáde kúrò nínú àhámọ́. Torí ẹ̀ ni mo ṣe kọ́kọ́ rawọ́ ẹ̀bẹ̀ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n ń control wa ní Nàìjíríà. Ẹnì kejì, òun náà ni ọlọ́lá jùlọ onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí ọmọ Mákindé. Ọlọ́run fún yín lágbára gan. Inú mi sì dùn wípé ọmọ yín ni Abdulrahman. Èyí ò ní tó kọ́ dùn mọ́ mi núná láàrin bẹ́ẹ̀. Òun náà ni mo sì tún ń kí gbogbo àwọn Muslim community, gbogbo àwọn mùsùlùmí lọ́yọ̀ State, látòrí Alhaj Ishaq Kúnlé Sanni títí dórí gbogbo executive members. Wọ́n mú lẹ́tà dé ọ́fíìsì tèmi náà ní bẹ̀rẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún wá send lẹ́tà mi sí mi, invitation letter sí mi lórí WhatsApp, ṣùgbọ́n mi l'opportunity àti lọ torí pé mo lọ yanjú ọ̀rọ̀ ọkọ àtìyàwó níjọ́ yẹn, tó sì jẹ́ pé ó lágbára, mi gbọ́dọ̀ má lọ ọbẹ̀. Ó ní ò jẹ́ l'opportunity àti wà níjókòó yẹn pẹ̀lú governor. Mo ń fi eléyìí, mo fi ń bẹ bàbá wa ọlọ́lá jùlọ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Mo mọ̀ pé ẹni tọ́lọ́run bá fún ní agbára nìyí, ẹni Ọlọ́run bá lékè ọlá kẹ́ nìyí, ẹni Ọlọ́run ṣàánú nìyí, ẹni Ọlọ́run pẹ̀lú nìyí. Ẹ dákun, ẹ bá wa ṣe ìgbìyànjú yín. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí ó kọjá ń tá a rò. Ẹ má jẹ́ kó lágbára mọ́. Ó ti ń lágbára torí pé àwọn àgbàlagbà wọn á ní bọ̀rọ̀ bá ń pẹ́ ńlẹ̀ yìí máa gbọ́n ni. Gbogbo àwọn tó ní àwọn ọmọ wọ̀nyí náà, Ọlọ́run má jẹ́ wọn sunkún ọmọ mọ́. Ọlọ́run má jẹ́ àwọn náà sunkún ọmọ. Ọlọ́run má jẹ́ àjọ ṣọ̀fọ̀ ọmọ. Ọlọ́run dákun ṣàánú wa. Ọlọ́run. Alhamdulillahi, social media òun ló bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́, débi pé gbogbo àwọn tọ́lọ́wọ́n bá àlékè ọlá kí, tọ́lọ́wọ́n bá àlékè ọlá pọ́nlé, civilization òun ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa gun gbogbo àwọn tí wọ́n tóbi gàràgàràgàrà. Kò sẹ́ni tí ò mọ ìtumọ̀ títóbi, kò sì sẹ́ni tí ò mọ ìtumọ̀ ọlá, àyàfi àwọn tí wọ́n bá bí sínú ọlá, àyàfi àwọn tí wọ́n bá bí sínú ìjẹ́ èèyàn. Ó nìkan ni wọ́n sọ pé àwọn ọmọ ní tí wọ́n ń pè ní ọlá. Ọlá nǹkan kan ni tọ́lọ́wọ́n bá lékè ọlá tóbi rẹ̀. Ọlọ́wọ́n bá tóbi tí wọ́n ń pè lọ́lá o. Ọlá yìí ṣe ní tíyẹn gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mú. Bàbá, ó yé mi yéké wípé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ní Ilé Ifẹ̀ nítòsí àti ibi tó súnmọ́, Ó ní wọ́n máa sọ fún yín, bàbá, wípé kẹ́ ẹ má dá sí ọ̀rọ̀ olórí. Àwọn èèyàn kan ó ti dúró nídúró pé ẹ filẹ̀, tó bá ipò bá lè dán náà ń tà ń sọ náà nìyẹn. Bàbá, àwọn èèyàn máa sọ bẹ́ẹ̀ o, àwọn èèyàn máa wí bẹ́ẹ̀ o, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, ó ní wọ́n máa sọ̀rọ̀ yẹn fún yín o. Bàbá, Ọlọ́run ọba àlékè Ọlọ́run ní padà lẹ́yìn kábíyèsí. Ọlọ́run kó jẹ́ kádé ó pẹ́ lórí o. Ọlọ́run jẹ́ kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ yín o. Ọlọ́run kó jẹ́ kí ìrùkẹ̀rẹ̀, Ọlọ́run jẹ́ ó dọ́kìnní lọ́wọ́ yín. Bàbá, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ Princess Naomi. Ẹ ṣe wá lóore lára Princess Naomi. Ẹ dákun, àmọ́ wo ọmọdé kó ṣe bí àgbà. Bí princess bá jẹ́ ẹni tí Olúwa ṣàánú láti sánmọ̀, ẹ má jẹ́ á gbàgbé ìjóbìnrin, ẹ má jẹ́ á gbàgbé ìjọmọdé, wípé bó ti wulẹ̀ kó tó, ọmọ kékeré ni, bó ti wulẹ̀ kó tó, obìnrin ni. Ẹ má jẹ́ ká gbàgbé méjèèjì lára princess. Lẹ́yìn náà, ẹ wá wo ti Ọlọ́run lára rẹ̀, lára Tadéníkàwò. Ọmọ yẹn ti tó, ó tó lẹ́gbẹ̀ẹ́gbẹ̀rún, nítorí pé gbogbo wa pátá ìtàn là ń kọ. Bàbá, bólúwa ṣe ní kẹ́ ẹ máa ṣe ayé yín dáadáa, tí gbogbo aráàlú Ifẹ̀ àti gbogbo ilẹ̀ Yorùbá ń dunnú tí wọ́n bá rí yín, tọ́lọ́ ní kíjọba yín ó rọrùn, tọ́lọ́ ní káyé yín ó máa dáa. Bọ́lọ̀ wọn bá lékè ọlá ṣe ṣe bẹ́ẹ̀, kò sẹ́yìn tí ó mọ̀. Àánú Ọlọ́run tí ń bẹ lọ́dọ̀ yín, oríire tọ́lọ́run fi tì sára yín, àlùbáríkà tí àwọn Kìrìsìtẹ́nì ń pè ní ìbùkún, bọ́lọ̀ wọn bá lékè ọlá ṣe fún yín. Ẹ dákun, princess ti ní hypertension, bàbá. Princess ní BP tó ti ní agbára gan. Ẹ dákun, kò sí bí wọ́n ṣe porí ajá, wọ́n porí ìkòkò tí wọ́n fi ṣe é. Wọ́n lè kí princess kí wọ́n mọ̀ kí mọ̀ yín. Orúkọ yín ni wọ́n máa dá lára rẹ̀, orúkọ yín náà ni wọ́n máa fi pè é. Ẹ̀yin lẹ kérú àpọ́n rẹ̀, ẹ̀yin lẹ sọ́dọ̀bìnrin, ẹ̀yin lẹ sọ́dọ̀lọ́mọ. Bàbá, ẹ̀yin lẹ ṣe sábàbí oore tó pọ̀ fún Princess Naomi Ṣílẹ̀kùnọlá, léyìí tí ò síyèméjì ń bẹ. Kò dẹ̀ sẹ́ńtì òye yéké wípé ìfẹ́ tẹ́ ẹ ní sí princess ó tóbi. Ẹ dákun, ẹ lò fẹ́ yẹn. Ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin náà lẹ sọ pé ẹni tó bá dúró ti ní nígbà nira, ó náà lọ́mọ ẹ̀yẹ ẹ̀yìn ni. Àmọ̀ yìí pẹ́ tí máa ṣàkìtìrẹ akitiyan. Ẹ túbọ̀ bá wa gbìyànjú, ẹ bá wa ṣe more effort, ẹ bá wa try more effort nípa kíkúrò níbẹ̀ yẹn. Wọ̀n n tó bá yẹni ló yẹni, okun ọrùn ò yá díẹ̀. Lóòótọ́, ẹnìkan kan ò ga tó jọba o, kò sẹ́ni tí ó mọ̀, ṣùgbọ́n aláṣẹ nìyí, alásọ̀ṣẹ nìyí, kò sẹ́ni tí ó mọ̀ yín lálásọ̀ṣẹ. Ẹ kì í ṣe alásọdànù, olóríire nìyí, ẹni àlùbáríkà nìyí. Ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ princess, ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ princess. Ẹ jẹ́ kí princess ó tètè kúrò níbẹ̀ yẹn nítorí Ọlọ́run. Ẹ jẹ́ k'Alhaji Abdulrahman Oríyọmí Hamzat, ẹ jẹ́ wọn tètè kúrò níbẹ̀ yẹn nítorí Ọlọ́run, nítorí pé ọmọdé làwọn méjèèjì o, ọmọ kékeré làwọn méjèèjì o. Èèyàn ò gbọ́dọ̀ yọ tọmọdé sẹ́yìn o. Gbogbo òsẹ̀mí nínú ayé, age àmọ́ tell. Kò sí ní téèyàn lè jẹ́, kò sí ní téèyàn lè tó. Gbogbo nǹkan lèèyàn lè fowó rà. Èèyàn á máa fowó ra yìí, èèyàn á máa fowó ra pínlẹ̀, èèyàn á máa fowó ra gbogbo nǹkan. Ẹnìkan ò lè fowó rọjọ́ orí, ọjọ́ orí ó sì tẹ̀. Gbẹ́nìkan bá gba oṣù kan lọ́wọ́ ẹnìkan, oṣù kan wọ́n yọ ọ́ lẹ̀ nínú maturity, nínú contribution wọn society, nínú ọ̀rọ̀ tí wọ́n máa ṣe, nínú ìwà tí wọ́n máa wù. Wàláyé, ọjọ́ orí yẹn máa yọ ọ́ lẹ̀. Ọwọ́ ọpọ́jọ́ orí yẹn yọ ọ́ lẹ̀.
Òun náà làánú Ọlọ́run tá a béèrè lọ́dọ̀ yín, òun lóríire tá a béèrè lọ́dọ̀ yín. Béèyàn bá jí orí ahun, béèyàn bá rí condition, wọ́n fi wọ́n sí condition tó léwu. Ọwọ́ rí pé wọ́n ní freedom yẹn náà nìbànújẹ́ téèyàn ní. Kì í ṣe pé wọ́n torí pé ànábì ní kúlá kọ̀wọ̀lọ̀ kánà múra. Àmọ́ ẹ̀wọ̀n ọjọ́ lé, ẹ̀wọ̀n ọjọ́ lé o. Orúkọ tí ń jẹun náà ní problem tá a ní o. Orúkọ tí environment yẹn ń jẹ́ yẹn, òun náà ní problem tá a ní. Ọwọ́ bí nǹkan yẹn ṣe rí wọn wípé ṣé tí wọ́n ń pè nìyí, ohun tí wọ́n ń pè ní correctional center, òun náà ni ìbànújẹ́ tó ṣe wá lórí pé a fẹ́ ṣe sàárà. Ọlọ́run kó wọlá bẹ́ẹ̀, kó dákun, kó jọ, kó túbọ̀ bá wa tún Nàìjíríà ṣe. Ọlọ́run bá wa yọwọ́ ebi yìí, Ọlọ́run bá wa yọwọ́ ìnira yìí kúrò ní ìgbésí ayé wa Nàìjíríà. Kò sí ìyàtọ̀ gan láàrin ẹni tó lówó àtẹni tí ò ní mọ̀. Abẹ́ni ó ní náà tó jẹ́ wípé lójúmọ́ tí èèyàn bá ní 100,000 lọ́wọ́, hardly ló fi rí 2,000 ná fúnra rẹ̀. Gbogbo 98,000 tó kù, tó o bá fi ṣe sàárà, ẹ̀rí ọkàn máa dàyàn láàmú pọ́lọ́ wọn bíyàn, ẹ̀rí ọkàn máa disturb èèyàn wípé Ọlọ́run ó bíyàn léèrè. Nítorí ìdí náà, òun ló jẹ́ ká máa bẹ̀bẹ̀. Òun ni mo fi ń bẹ̀bẹ̀ nítorí Ọlọ́run ọba àlékè ọlá, nítorí Ànábì wa Muhammad, kódà nítorí Jesus Christ, nítorí pé kinní yìí náà ìdùnnú wọn fẹ́ fi ṣe fáwọn ọmọdé, nítorí táwọn Christian máa ń ṣe every year, ọ̀nà ṣe rò pé káwọn ọmọ yẹn ó fi ìdùnnú sọdún. Ẹ̀dá kan ò ní mọ ntẹ́yìn nǹkan ó bí. Tẹ́dá bá rí i pé ẹ̀yìn nǹkan lè bí aburú, kò ní fẹ́ láti jẹ́ orí bẹ́ẹ̀. Ẹ dákun nítorí Ọlọ́run ọba àlékè ọlá, bá mi gbé kámẹ́rà yẹn, jẹ́ kí n bẹ̀bẹ̀, jẹ́ n kúnlẹ̀ kí gbogbo ayé orí mi. Ẹ máa bá mi share program yìí, ẹ máa bá mi love ẹ, kẹ́ ẹ máa bá mi like ẹ. Mo fẹ́ kó rìn káàkiri ọ̀dọ̀ wọn. Kò sí àwíjàre kankan o. Bí ìgbà téèyàn wọ́tà wíìlì sí mọ́sídàrí ni o, òní kéèyàn sọ pé òun fẹ́ wí àwíjàre o. Bí mo ṣe rí prison lánàá, òun ni mo ṣe ń bẹ̀bẹ̀ nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run. Ẹ̀wọ̀n òjọ́lé, ẹ̀wọ̀n òjọ́lé. Ẹ̀yin ìjọba lẹ lè gbà wá, ẹ̀yin lẹ lè ṣàánú wa, ẹ̀yin láláṣẹ, ẹ̀yin láṣáájú, ẹ̀yin ní kẹ́ ẹ gbà wá, ẹ̀yin ní kẹ́ ẹ ṣàánú wa, ẹ̀yin ní kẹ́ ẹ bá wa síjú àánú wò wọ́n. Ẹnìkan ò ní jọ́ abiyamọ. Bí èèyàn bá jorí ahun, èèyàn á banújẹ́, kò sólúwẹ̀ nínú ayé. Ẹ má jẹ́ á gbàgbé wípé Sẹ̀mí Abdulrahman, láti ìgbà tó ti bẹ̀rẹ̀ gbìyànjú ẹ̀ lórí kó ṣàánú èèyàn ni, lẹ́nu kó yọ àwọn èèyàn kúrò ní ọ̀fìn ni, kẹ́nìkan máa banújẹ́ kó sọdẹ tí ó dunnú ni, kẹ́nìkan máa ṣe ìsunkún kó sọdẹ ní ẹ̀rín ni, nínú kó jìjàgbara kó ń tí ń tó wáyé wá ṣe ń tiẹ̀ nìyẹn, ń tí bàbá ẹ̀ sì ṣe náà nìyẹn títí tí bàbá ẹ̀ fi kú. Ẹ ṣàánú wa nítorí Ọlọ́run. A fi Ọlọ́run ọba àlékè ọlábẹ̀yìn. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ nínú Alukur'an. Olúwa ní ud'uni astajib lakum. Ọlọ́run ní ẹ bẹ̀ mí, ẹ sì bí àwọn tí wọ́n jẹ́ aláṣẹ nínú ìlú yín. Ọ̀rọ̀ rẹ ní ká ẹ sì sọ fún wọn, ọ̀rọ̀ tùnú ní ká ẹ sọ fún wọn. Ẹni ó bá rò pé òun fẹ́ rúdù síjọba yóò jẹ ìyà, yóò jẹ ìyà. Anybody tó bá rò lẹ́mìí pé òun fẹ́ rí ìjọba fín, òun fẹ́ sọ̀rọ̀ òdì sí ìjọba, Ọlọ́run fúnra ẹ̀ ló respect ìjọba. Ọlọ́run fúnra ẹ̀ ló sọ bẹ́ẹ̀. Olúwa ní àti ọlọ́hà, ó tún ní wá àti ùrọ̀sùl. Ọlọ́run ní ẹ tẹ̀lé mi, wá àti ùrọ̀sùl láì tó tẹ̀lé àwọn òjíṣẹ́ yín, wa ulul amri minkum, àtàwọn aláṣẹ inú yín. Eléyìí náà ti di tí yóò fan Abdulrahman létí, ó ti di tí yóò fan létí. Eléyìí náà ti di tí yóò fan everybody létí láti were very careful. Ọlọ́run ọba àlékè ọlá kò ní jẹ́ kó orí tá a bá rò pa ń ṣe láyé, Ọlọ́run ní jóore náà dìbì, Ọlọ́run ní sọ oore, Ọlọ́run ní sọ dìbì mọ́ wa lọ́wọ́. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, ẹ dákun, ẹ ṣàánú wa. Ọlọ́run ní padà lẹ́yìn yìí, Ọlọ́run ní pòun ò ṣe mọ́. Àbọ̀ mi rèé tí mo bá bọ̀ láti prison nígbà tí mo lọ wo Abdulrahman àti Princess Naomi. Ọlọ́run ní padà lẹ́yìn wa. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ tún jẹ́ àjọ ṣẹlẹ̀ yìí láàfin. Ọlọ́run kó jọ̀ọ́ kó padà sọ ìpayà wa, Ọlọ́run sọ dìpọ̀ ìfàyàbalẹ̀ fún wa. Ẹni tí ó bá bẹ̀rù Ọlọ́run ní ó máa forú sùn. Èmi ò sùn tèmi, ọkàn tèmi ò balẹ̀ o, torí pé bí nǹkan bá ṣẹ̀ sí tí wọ́n bá rò pé kò kúkú kàn ẹ́, ẹni tí ọkàn náà àmọ́ n tó lè ṣe sábàbí nǹkan fẹ́ lòmíì náà àmọ́ ẹni tí nǹkan míì náà lè kàn àmọ́. Torí ẹ̀ ló fi jẹ́ wípé tó o bá rí pọ́nmọ ìyá rẹ ó ń bẹ ní condition kan tí ò tẹ́ lọ́rùn, ìwọ bẹ lọ́rùn fún ni, ìwọ ṣàdúà fún ni. Ẹ tún jẹ́ àṣẹ Suratu Quraysh, Alukur'an nìyẹn tọ́lọ níbẹ̀. Ẹ bá ń bẹ nínú ìpayà tẹ́ ẹ bá ké, ẹ padà di ẹni ìfàyàbalẹ̀. Ọlọ́run kó jọ kó má pa wá láyà, Ọlọ́run fi wá láyà balẹ̀. Bisimilahi rahman rahim. Li ilafi Quraysh ilafihim rihlata shita'i was-sayf falyabudu rabba hadha albayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Gbogbo ẹ̀yin èèyàn láyé, ẹ má dákẹ́ àdúrà o. Gbogbo ẹ̀yin àfa church, ẹ má dákẹ́ àdúrà o. Gbogbo àfa mùsùlùmí, ẹ má dákẹ́ àdúrà o. Gbogbo olólùfẹ́ Oríyọmí, ẹ má dákẹ́ àdúrà o. Gbogbo olólùfẹ́ Princess Naomi, ẹ má dákẹ́ àdúrà o. Olólùfẹ́ principal Islamic High School, ẹ má dákẹ́ àdúrà o. Gbogbo yín náà ní kẹ́ ẹ bẹ lọ́hùn, Ọlọ́run kó jọ kó yọ wọ́n náà fún. Èmi náà ń ṣe ládéhùn pẹ̀lú ògo Ọlọ́run lẹ́nìí yìí, àtèmi àtàwọn ọmọ kéwú àjọ jókòó fún dùá yẹn. Bẹ́ẹ̀ náà ní lọ́la, kí kálukú náà dájọ́ bẹ́ẹ̀. Ọlọ́run wọlá aláṣẹ kó wọlé oríire tó fi sínú afẹ́fẹ́, kó jọ kó dákun kó bá yọ wọ́n lọ́fìn. Ọlá bisimilahi rahman rahim. Allahumma anta Allahu la ilaha illa anta wa la ilaha ghayruka wa la hawla wa la quwwata illa billahi al-aliyyil azim. Allahumma astaghfirullah inna Allaha ghafurur rahim. Allahumma la tada lana dhanbana illa ghafarta. Ọlọ́run kò sí bọ́mọnìyàn ṣe lè ṣètò ìrẹ́lọ́ba aláforíjìn tí tún máa kẹrù. Ọlọ́run jọ̀ọ́ foríjìn wa, bá wa yọ́nú sáwọn èèyàn yìí, bá wa ṣe wọ́n lẹ́nu tó yọ́nú sí, yọ́nú sáwa náà. La tada lana dhanbana illa ghafarta. Kò sí ní tó fẹ́ fàrọ̀ foríjìn rẹ̀, ní tá a fẹ́ fún náà ni ní tá a fẹ́ fẹ́ ṣe wa náà la foríjìn rẹ̀. Wala hamman illa farajta. Kò sẹ́ni tó lè wà nínú ọ̀fìn láyé, ní tí ọmọ afẹ́ náà ní kọ́lọ̀ wọn yọ. Ọlọ́run dákun yọ wá lọ́fìn. Wala daynan illa qadayta. Ìrí Ọlọ́run wa bẹ̀ ọ́, kò sí ẹnìkan náà láyé táwa sọ pé free nínú tó ọba ṣe é ṣe fún wa. Ọlọ́run dákun, ìdájọ́ ìdùnnú, oríire, ìdùnnú, àlùbáríkà òun náà ni kò ṣe fún wa. Wala shafaita wala maridan illa afaita. Gbogbo tí wọ́n ń pè láìsàn pátá, rẹ lọ́ba tó fún ẹ̀dá níwòsàn rẹ̀. Ọlọ́run dákun jọ̀ọ́ wò wá sàn. Ọlọ́run dákun ṣàánú wa. Ọlọ́run yọ wá lọ́fìn yìí. Dákun nítorí Ọlọ́run, nítorí rẹ náà la tún fi ń bẹ̀ ọ́. Bí wọn bá ti ń sọ̀rọ̀ jù náà yọmọ wí, ẹ sábà ń gbà á. Bàbá Tinubu, ẹ gbà wá. Gómìnà, ẹ gbà wá. Bàbá Ọọ̀ni of Ifẹ̀, ẹ gbà wá. Ọlọ́run ní padà lẹ́yìn, Ọlọ́run ní padà lẹ́yìn. Gbogbo ẹ̀yin láṣẹ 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 láṣẹ, House of Assembly, House of Rep, House of Zenith, ẹ gbà wá. Ẹ dákun, àti ti state àti ti national, ẹ dákun, ẹ bá wa yọ́nú sí wọn. Ọlọ́run yọ́nú sí yín náà, Ọlọ́run yọ́nú sí yín.
Mo mọ condition tí mo wà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Ah, Alhaji.
Mo mọ tí mo ti go through.
Mo believe yín torí èmi gan tí mi sì ń bẹ̀ mọ́ bó ṣe ṣe mí.
Ìhòhò ni mo lọ lé lánàá, ìhòhò, ìhòhò ọmọlúàbí. Wọn kò sásọ kankan lára mi mọ́ lẹ́yìn boxer àti jean mi kékeré. Ìhòhò, tẹ́ bá rí picture, wọ́n ń gba fóònù lọ́wọ́ àwọn èèyàn lẹ́ẹ̀fi tí mo rí picture mi kó máa fly around. I was mo ń sunkún bí ọmọ kékeré ni. Àtọlọ́pàá àti road safety àti otman ni wọ́n ń rẹ̀ mí. Táwọn òbí yẹn gan ń rí mi, táwọn gan bú ẹkún tí wọ́n ń sunkún. The way tí àwọn èèyàn wá fi ń ṣe, wọ́n ṣubú léra wọn kí n sí bẹ́ẹ̀ o. Mo dẹ̀ sáré débẹ̀, àwọn tó ṣubú yẹn jẹ́ àgbé wọn. Mo dẹ̀ ń gbé wọn, mo ń gbé wọn. Ẹ̀yin tẹ́ ẹ̀ sí bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ ṣubú sì tún rush wá wájú ẹ̀ sì tún tẹ̀ wọ́n again, nítorí tẹ́ ẹ̀ tí kí ni nǹkan náà tí wọ́n fẹ́ fún wọn, kí ni nǹkan náà? Mo tún bọ́ orí rédíò, mo ní èyí tí wọ́n fẹ́ fún yín ò nítumọ̀.
Wọ́n kàn fẹ́ káwọn ọmọ ó dunnú ní ẹ̀bùn tí ò ní túmọ̀ ní kán lè padà. Wọ́n padà ojú kòkòrò, ìwà burúkú tó wà nínú ẹlòmíì kan tó yẹ pé Ọlọ́run fi dá, Ọlọ́run fi ṣe bó ṣe ṣe ní dà wá láàmú. Wàláì, I pity the woman, I pity her, and I even pity myself. Èyí ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo sọ, mo ní tó jẹ́ kí n máa gbowó children carnival tí mo ṣe lágídígbò, mo ní mo fi ń regulate ẹ ní owó tí mo fún ọ yẹn, mo lè fún ọ lọ́fẹ̀ẹ́, but tí n bá fowó sí i, wọ́n da gbogbo ẹ̀rù. Wọ́n ti yọ géètì fence mi, fence géètì àgídìgbò bó ṣe nípọn tó yẹn, wọ́n yọ, wọ́n ti tì ó ti fẹ́ ṣubú lu àwọn tó wà nínú ilé ńjọ́ náà. Kí n tó mú kí ni ẹ bá lé wọn, ẹ bá lé wọn, tí mo lé wọn dànù, nígbà tí n fi padà wọbẹ̀, géètì yẹn ti fẹ́ wó lu àwọn tó wà. Tí ẹ rí pé géètì ti fẹ́ wó ni, tí wọ́n bá dẹ̀ tí géètì yẹn tó wó, géètì tó ní òní, wọ́n rọ̀ wọlé, wọ́n wà máa tẹ àwọn tó wà nínú tó ti wó lù yẹn, wọ́n máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ nítorí tí wọ́n fẹ́. They don't care. Life ò ní ìtumọ̀ sáwọn táwa gan care fún. Àwọn táwa gan fẹ́ mọ̀ ṣàánú yẹn gan ò láàánú ara wọn, wọn láàánú àwa gan. So ibi tá a bára wa dé ni o. Wàláhì, woman yẹn try o. Ọlọ́pàá tá à ń expect yọ kó dé ní 8 o'clock, wọ́n ti dabẹ̀ yẹn rú láti 5 o'clock. Ìta sọ ìṣẹ̀lẹ̀ some minutes to 7 náà bẹ̀rẹ̀ sí ní tẹ̀ra wọn mọ́lẹ̀.
Aláàjì, á jẹ́ wípé wọ́n já géètì wọlé nìyẹn o.
Ah, géètì tó yẹ pé wọ́n ti tì, ọdẹ wà ń bẹ̀, wọ́n force géètì, okùn tó fi ti géètì láàrin break ni. Tó wà ní 400, ó sì wá wájú oní nọ́mbà 3, ó sì lóun ọ̀yà fọ́tò, ó sì bẹ̀rẹ̀ wàhálà. Ẹlòmíì ó ti ọmọ ẹ̀sìn mi báyìí, ọmọ òṣùbù yóò forí gbálẹ̀, yóò mọ̀ ṣẹ̀jẹ̀. Ìlè sọ iye òbí tí mo ti arrest silently fúnra mi tí mo tì mọ́lé nítorí bó ṣe ṣe ọmọ. Mo ní mo fẹ́ ṣe, mo fẹ́ fún wọn lóúnjẹ ní Kòtò Àánú, mo pè yẹn 1,000, èèyàn 3,000 plus dẹ̀ wá, mo sì dá wọn 1,000 lóǹtán. Ẹ̀yin 3,000 tó kù ẹ̀ tó kò lè, ẹ̀yin 2,000 tó kù ẹ̀ tó kò lè tó ń táwọn yẹn gbà tọ́ra àwọn mo pè, ṣùgbọ́n ẹ̀yin náà ò ní sanwó lọlé o. Mo fún wọn ní rice abọ́ 2, ẹ̀wà abọ́ 2, gàrí abọ́ 4 ni mo fẹ́ nìkọ̀ọ̀kan nínú àwọn tí mo pè yẹn o. Ṣé mọ̀ pé èèyàn kan nínú àwọn tí ò rí gbàdé lọ́ba pé dákun, ó tiẹ̀ jẹ́ gàrí agolo 5 fún mi nínú tí wọ́n fún ọ. Ó lóun ò lè fún ọ, ó lóun ò lè fún, ó lè dànù. Nígbà tí mo wá fẹ́ mọ fún àwọn tí ò rí gbà lákọ̀ọ́kọ́ padà tí mo ní wọn ó tò, ṣé ẹ mọ̀ pé ẹni àkọ́kọ́ tó lóun ò lè fún yẹn yẹn tún padà wá tò, ó dẹ̀ ń tì wọ́n, ó dẹ̀ ń dabẹ̀rú. Kò mọ̀ pé mo rí òun lákọ̀ọ́kọ́, ó sì padà wá fẹ́ mọ́ dabẹ̀rú. Greediness, ojú kòkòrò, ìmọ̀tara ẹni nìkan. Tó bá ti jẹ́ pé nǹkan ọ̀fẹ́ wọn kò rí life ọmọ wọn, wọn tó ọmọ rí ó jẹ́ wọn ọ̀mọ́ nítorí ọ̀sọ́ ọmọ wọn ò kí ẹ̀ ìdíwé tí wọ́n ṣe máa ń ṣe. Ọlọ́run kódà ó dàbí pé kéèyàn máa lójú àánú gan, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí gan, bóyá Ọlọ́run ò fẹ́, because èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, tó wá jẹ́ pé wọ́n débi venue, wọ́n jẹ́ òun ò tí bẹ̀, wọ́n rí venue yẹn, wọ́n rí nǹkan kan ṣe, wọ́n ò tí bẹ̀rẹ̀ program, anybody ò tí ì dé.
Alhaji, just to clarify, ibi táwọn èrò ta ti rí yẹn, wọn ì tí ì kọjá síbi tán ti fẹ́ ṣe nǹkan gangan.
Ojú títì rẹ̀ ń wò yẹn, ojú títì ni.
So ibo ni stampede yẹn wá ti ṣẹlẹ̀?
Ẹnu entrance, ẹnu entrance.
While they were trying to force themselves in or out?
Yes.
You see, that's not what is online.
Ètò ṣẹlẹ̀ nìyẹn.
It's online that they are in. So is when you now said, nothing more, when they were trying to come out, that was when the stampede happened.
No, not at all.
Oh.
Not at all, not at all. Wàláhi, not at all. Alukur'an Karim, wàláhi, not at all, wàláhi. Ibi tẹ́ ń wò yẹn, that is ọ̀nà tó lead láti Àkóbọ̀ sí Basọ̀run, òun lẹ̀ ń wò yẹn. Ojú ọ̀nà náà wà, ojú títì náà wà, wọ́n ti wọlé. In the process of forcing themselves in, inú ṣẹlẹ̀. Wàláhi, wàláhi, wàláhi.
It is well, it is well. Olóòótọ́ ò ní kú sípò kà. So at least now people know what, because ẹ mọ̀ pé social media, even gan bí mo ṣe bẹ̀rẹ̀ show mi lẹ́nìí, mo emphasize wípé nǹkan tí mo rí lórí social media ni mò ń sọ, because it's difficult to be able to see èyí tó jẹ́ òótọ́ àti èyí tó jẹ́ irọ́ nínú ẹ̀, because oríṣiríṣiríṣi narratives lèèyàn máa máa rí. So we actually thought that they were already in the venue, and that was why I'm thinking, why were they allowed into the venue in the first place?
No.
I thought pé fọ́tò tí mo rí yẹn Was inside ibi tó ti fẹ́ ṣe nǹkan. Mo ṣe ń wò pé kò sí chair, pé kò sí bó ṣe fẹ́ jókòó gan, the way tí wọ́n gbogbo wọn ṣe fún papọ̀.
Oh, àga wà bẹ́ẹ̀, wàláì, àga wà bẹ́ẹ̀. Àga 7,000 ló mú àyẹ̀ gbà. Àga 7,000 ló gbà, ó gbàgà. Ẹnu géètì náà rí náà, mo sọ fún wọn, ẹ wọn rí wọn tí wọlé. Honestly, if there is any questions, I'm ready to answer, wàláì.
Èèyàn kan béèrè ń sìn wípé, but they said some people were inside the venue sleeping there already.
Yes, mo ti sọ, mo ní lálẹ́ àná tí mo lọ check wọn tí wọ́n wà níta, tí wọ́n fẹ́ sùn ta pẹ̀lú àwọn ọmọ kéékèèké ni wọ́n wọlé. Mo dẹ̀ sọ fún wọn pé mo fẹ́ dọ́fíìsì o, màá padà, mo ń padà bọ̀, màá wá bẹ́ẹ̀ ṣe sun tẹ̀sí ní sùn ta o. My plan was to take them to my station láti sun Àgídìgbò mọ́jú. In fact, some people even slept in Àgídìgbò, but bí mo ṣe ń drive out báyìí, wọ́n rọ wẹnu gate yẹn ni wọ́n wọlé ní straight. Mo dẹ̀ sọ fáwọn security tó wà bẹ́ẹ̀ pé leave them, ẹ má chase wọn jáde, wọ́n wà bẹ́ẹ̀.
Okay, so àwọn yẹn nìkan, which was your consent, and I'm sure àwọn few people ẹ̀ ń sọ yẹn, not a lot of people.
Lord, not a lot of people. Àwọn èèyàn tó wọlé lánàá, bóyá bíi 700 níta ní Tuesday tán wọlé lókọ̀ọ́lá yẹn, bóyá bíi 700, and I was contented with that. Not that I asked them to come in o, but bí mo ṣe drive out, wọ́n rush, wọ́n gbàdẹ̀kùn wọlé lọ́wọ́ ẹni yẹn, wọ́n dẹ̀ wọlé. Mo dẹ̀ sọ fún security yẹn pé leave them, leave them. That was all. Àwọn yẹn ló sùn bẹ̀ mọ́jú. Sẹ́rí àwọn yẹn gan ẹ̀ lè rí wọn tọ́, àwọn yẹn ti wà ní venue gẹ́gẹ́, wọ́n ti wà ní ibi tí wọ́n ti fẹ́ ṣe nǹkan gangan, wọ́n ti jókòó lórí àga.
It is well, it is well, Alhaji. Èmi ò explanation tẹ ṣe yìí, èmi ò, let me speak for myself o. Wọ́n tó wá, wọ́n tó bẹ̀rẹ̀ sí ní wá máa wọ́n apá Sisi Dúpẹ́ o. I'm speaking for me here. Explanation tẹ ṣe yìí lọ́dọ̀ ti tèmi o, and ẹ wo explanation tẹ ṣe yìí gan, I think this explanation gan is mainly to bail out the organizer, because lọ́dọ̀ ti tèmi ìkòkàn yín ṣé ní gbogbo ìtẹ́ ṣe yẹn is just because ẹ kàn jẹ́, that is you, you like to things to be organized and stuff like that. Lèyí tẹ́yìn ṣe yẹn, because iṣẹ́ gbogbo nǹkan tẹ́ ṣe yẹn, iṣẹ́ organizer ni. So mo fẹ́ lè sọ pé nǹkan tẹ́ ṣe yìí sìn, you are more or less like clearing, letting people know pé okay o, organizer ṣe nǹkan tó yẹ kán ṣe, because nǹkan tẹ́mi fẹ́ mọ̀ nìyẹn, because èmi, my concern was with the organizer pé did they do what is expected of them?
And in fairness to her, she tried her best, but tó wà ń dà rẹ̀ ni pé àwọn volunteer tí wọ́n láwọn ò bá organizer ṣiṣẹ́, they are not doing anything. The volunteers, they are not doing anything. Then I observe pé òun ni kẹmọ kéèyàn ní vision, káwọn tó sọ̀rọ̀ àdìyàn wá máa ṣe bíi pé àwọn support vision ẹ̀, but kí vision yẹn má yé wọn, kán dẹ̀ má lè put everything into it.
And they weren't asking question.
At all, at all, because like the security aspect of it and some other things, when I ask olórí, tolórí sọ pé àwọn kan ti wà in charge, àwọn kan ti wà in charge, tí mo dẹ̀ bí wọ́n pé báwo lẹ ṣe ṣe, báwo lẹ ṣe ṣe, they will be telling me pé àwọn ṣe máa ṣe, ó ní báwọn ṣe máa ṣe, and I keep telling them, this is Ibadan, this is Ibadan.
I think that is where táwọn èèyàn fi ń sọ wípé Oríyọmí should know better because Ibadan is your base, but now we know that you know better and you did your best.
I should I should, but in fairness, láàrin mi àtọlọ́run àtàwọn tó ṣètò, wàláhì, àwọn náà mọ̀ pé I put in everything, everything, because mo sọ fún wọn bó ṣe máa ń work in Ìbàdàn, wàláhì, ó yàtọ̀ sí every other place. Mo ní nìbàdàn, tó bá ní nǹkan 10, tó bá fẹ́ afẹ́yàn mẹ́rin, má fọkàn balẹ̀ o pèsè béèyàn mẹ́rin lórí yóò kárí. Rárá o, èèyàn kan fẹ́ gba mẹ́fà, èèyàn kan yóò fẹ́ gba mẹ́fà.
Wọ́n lọ, wọ́n máa lọ, wọ́n máa padà wá, wọ́n máa lọ, wọ́n máa padà wá.
Yáà, wọ́n á dẹ̀ máa dàrú. Tí wọ́n bá dẹ̀ da nǹkan rú ń bì, wọ́n mọ̀ pé kò ní work fáwọn. Wọ́n á make sure pé àwọn kọ́kọ́ dàrú náà. Tí wọ́n bá ti dàrú tán, wọ́n wá go ahead. That is it.
Wọ́n ti ṣàlàyé Sísọláyẹmí, you said there should be emergency and security.
Ló jẹ́ wọn àkúkú sanwó fún mi pé kí n lọ kéde pé káwọn èèyàn má wà mọ́. Wọn àti sanwó fún mi pé kí n jí lọ ọbẹ̀ láàárọ̀, kí n lọ mọ́ sọ fún ẹ pé ẹ máa lọ àṣemọ́ o. Apart from pa kéde lórí rédíò, mo tún lọ ọbẹ̀ pé ẹ máa lọ, wọn ṣe mọ́, ẹ tó fẹ́ ṣe ti lọ, wọ́n ti travel back látànà, wọ́n ti lọ, wọ́n láwọn lọ múra lẹ̀ páwọn ọmọ pẹ́ pọ̀ tó báyìí, ẹ máa lọ lé. Àwọn èèyàn wa ò ní dáhùn. Èèyàn ẹyọ kan mà, èèyàn ẹyọ kan kó ọmọ 19 wá.
Jésù.
Kan Èèyàn ẹyọ kan kó ọmọ 19 wá, ó ń gba ọmọ ẹjọ́ ládùúgbò.
Ẹ jọ̀ọ́, ẹ máa power tap, wọ́n ti pause.
Ẹ ṣé ẹ gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ ni, ibi ẹ sọ wípé bí wọ́n dẹ̀ ṣe máa ibẹ̀ ló ti
Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ báwọn èèyàn ṣe máa ń ṣe ń bàdàn, tẹ́ ẹ bá ti pè wọ́n báyìí, tẹ́ ẹ bá lè fẹ́ ṣe nǹkan fọ́mọ kékeré, fọ́tò lásán tó bá fẹ́ bá mi yà, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, wọ́n á máa ju ọmọ wọn sí mi látọ̀kan ni.
Jésù.
Wàláhì, àwọn gan mọ̀ tó bá ń gbọ́ mi báyìí, wọ́n mọ̀ báwọn ṣe máa ń ṣe. Wọ́n á máa ju ọmọ wọn sí mi látọ̀kan ni. Wọ́n lè ju ọmọ mẹ́rin sí mi lẹ́ẹ̀kan náà, ọmọ mẹ́rin.
Àwọn òbí tán pè lóbì.
Màá wá máa sáré bí màá ṣe hàn. Ẹ apart from this program gan, sẹ́yìn ò rí báwọn àwọn òbí ṣe ń ṣe àwọn ọmọ wọn nìbàdàn gangan kọ́mọ̀tì ẹ̀jẹ̀ program yìí, wọ́n ṣe ń ṣe àwọn ọmọ wọn nìbàdàn. Children's carnival mi lọ́dún yìí, wọ́n ti bínú, àwọn lọlé, àwọn òṣèmọ́, àwọn òṣèmọ́ ẹ bínú lọlé ni o. Bẹ́ẹ̀ ṣe mọ́ bà mí ló kọjá lọ́dọọdún nìyẹn tẹ́ ẹ sọ pé mi ò létò. Fọ́tò lásán tẹ́ wàá bá mi yà, ẹ mọ̀ gba ticket. Wọ́n bá ṣe ń fún wọn ticket, wọ́n mọ̀ fún wọn ticket fọ́tò. Ẹni tó wà ní 400, mọ́mí wa, ẹni tó wà ní 400, ó sì wá wájú oní nọ́mbà 3, ó sì lóun ya fọ́tò, ó sì bẹ̀rẹ̀ wàhálà. Ẹlòmíì ó ti ọmọ ẹ̀ sí mi báyìí, ọmọ òṣùbù yóò forí gbálẹ̀, yóò mọ̀ ṣẹ̀jẹ̀. N lè sọ iye òbí tí mo ti arrest silently fúnra mi, tí mo tì mọ́lé nítorí bó ṣe ṣe ọmọ. Mo ní mo fẹ́ ṣe, mo fẹ́ fún wọn lóúnjẹ ní Kòtò Àánú, mo pè yẹn 1,000, èèyàn 3,000 plus dẹ̀ wá, mo sì dá wọn 1,000 lóǹtán. Ẹ̀yin 3,000 tó kù ẹ̀ tó kò lè, ẹ̀yin 2,000 tó kù ẹ̀ tó kò lè tó ń táwọn yẹn gbà tọ́ra àwọn ọmọ òpè, ṣùgbọ́n ẹ̀yin náà ò ní sanwó lọlé o. Mo fún wọn ní rice abọ́ 2, ẹ̀wà abọ́ 2, gàrí abọ́ 4 ni mo fẹ́ nìkọ̀ọ̀kan nínú àwọn tí mo pè yẹn o. Ṣé àwọn pé èèyàn kan nínú àwọn tí ò rí gbàdé lọ́ba pé dákun, ó tiẹ̀ jẹ́ gàrí agolo 5 fún mi nínú tí wọ́n fún ọ, ó lóun ò lè fún ọ, ó lóun ò lè fún, ó lè dànù. Nígbà tí mo wá fẹ́ mọ fún àwọn tí ò rí gbà lákọ̀ọ́kọ́ padà tí mo ní wọn ó tò, ṣé ẹ mọ̀ pé ẹni àkọ́kọ́ tó lóun ò lè fún ẹ̀yẹ tún padà wá tò, ó dẹ̀ ń tì wọ́n, ó dẹ̀ ń dabẹ̀rú. Kò mọ̀ pé mo rí òun lákọ̀ọ́kọ́, ó sì padà wá fẹ́ mọ̀ dabẹ̀rú. Greediness, ojú kòkòrò, ìmọ̀tara ẹni nìkan. Tó bá ti jẹ́ pé nǹkan ọ̀fẹ́ wọn kò rí life ọmọ wọn, wọn tọmọ rí ó jẹ́ wọn ọ̀mọ́, nítorí ọ̀sọ́ ọmọ wọn ò kí ẹ̀ díẹ̀ tí wọ́n ṣe máa ń ṣe. Ọlọ́run kódà ó dàbí pé kéèyàn máa lójú àánú gan, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí gan, ó yọ Ọlọ́run ò fẹ́, because èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo mọ condition tí mo wà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Mo mọ tí mo ti go through.
Mo believe yín torí mi gan tí mi sì ń bẹ̀, mo mọ bó ṣe ṣe mí.
Ìhòhò ni mo lọ lé lánàá, ìhòhò, ìhòhò ọmọlúàbí. Wọn kò sásọ kankan lára mi mọ́ lẹ́yìn boxer àti jean mi kékeré. Ìhòhò, tẹ́ bá rí picture, wọ́n ń gba fóònù lọ́wọ́ àwọn èèyàn lẹ́ẹ̀fi tí mo rí picture mi kó máa fly around. I was mo ń sunkún bí ọmọ kékeré ni. Àtọlọ́pàá àti road safety àti otman ni wọ́n ń rẹ̀ mí, táwọn òbí yẹn gan ń bí mi, táwọn gan bú ẹkún tí wọ́n ń sunkún. The way tí àwọn èèyàn wá fi ń ṣe, wọ́n ṣubú léra wọn, ìsìn bẹ́ẹ̀ o, mo dẹ̀ sáré débẹ̀. Àwọn tó ṣubú yẹn jẹ́ àgbé wọn, mo dẹ̀ ń gbé wọn, mo ń gbé wọn. Ẹ̀yin tẹ́ ẹ̀ sí bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ ṣubú sì tún rush wá wájú ẹ̀ sì tún tẹ̀ wọ́n again, nítorí tẹ́ ẹ̀ tí kí ni nǹkan náà tí wọ́n fẹ́ fún wọn, kí ni nǹkan náà? Mo tún bọ́ orí rédíò, mo ní èyí tí wọ́n fẹ́ fún yín ò nítumọ̀, wọ́n kàn fẹ́ káwọn ọmọ ó dunnú ní ẹ̀bùn tí ò nítumọ̀ ní nǹkan lè padà wọ́n padà. Ojú kòkòrò, ìwà burúkú tó wà nínú ẹlòmíì kan tó yẹ pé Ọlọ́run fi dá, Ọlọ́run fi ṣe bó ṣe ṣe ní dà wá láàmú. Wàláì, I pity the woman, I pity her and I even pity myself. Èyí ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo sọ, mo ní tó jẹ́ kí n máa gbowó children carnival tí mo ṣe lágídígbò, mo ní mo fi ń regulate ẹ ní owó tí mo fún ẹ, mo lè fún ẹ lọ́fẹ̀ẹ́, bọ́ tí n bá fowó sí i, wọ́n da gbogbo ẹ̀rù. Wọ́n ti yọ géètì fence mi, fence géètì àgídìgbò bó ṣe nípọn tó yẹn, wọ́n yọ, wọ́n ti tì, ó ti fẹ́ ṣubú lu àwọn tó wà nínú ilé ìjọ náà. Kí n tó mú kíkí ní ẹ bá lé wọn, ẹ bá lé wọn, tí mo lé wọn dànù. Nígbà tí n fi padà wọbẹ̀, géètì yẹn ti fẹ́ wó lu àwọn tó wà. Tí ẹ rí pé géètì ti fẹ́ wó ni? Tí wọ́n bá dẹ̀ tí géètì yẹn tó wó, géètì tó ní òní, wọ́n rọ̀ wọlé, wọ́n wà máa tẹ àwọn tó wà tó ti wó lù yẹn, wọ́n máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ nítorí tí wọ́n fẹ́. They don't care. Life ò ní ìtumọ̀ sáwọn táwa gan care fún. Àwọn táwa gan fẹ́ mọ̀ ṣàánú yẹn gan ò láàánú ara wọn, wọn láàánú àwa gan. So ibi tá a bára wa dé ni o. Wàláhì, woman yẹn try o. Ọlọ́pàá tá à ń expect yẹ kó dé ní 8 o'clock, wọ́n ti dabẹ̀ yẹn rú láti 5 o'clock. Ìta sọ ìṣẹ̀lẹ̀ some minutes to 7 wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ àwọn mọ́lẹ̀.
Aláàjì, á jẹ́ wípé wọ́n já géètì wọlé nìyẹn o.
Ah.
Géètì tó yẹ pé wọ́n ti tì, ọdẹ wà ń bẹ̀, wọ́n force géètì, okùn tó fi ti géètì láàrin break ni, okùn tó fi ti géètì láàrin break ni. Àwọn ọdẹ wa fẹ́ mọ́ ilé wọn padà, wọn ẹ fi wọ́n lẹ̀ kásátì. Géètì yẹn dẹ̀ fẹ̀ gan-an, ó fẹ̀ gan. Wọ́n wò pé tó bá lé wọn padà táìmù yẹn, issue ó ṣẹlẹ̀. Nítorí ṣẹlẹ̀ nìyẹn náà, nítorí ṣẹlẹ̀ nìyẹn náà. Wọn tún wá lójú àánú ara wọn, àwọn gangan ò tún lójú àánú ara wọn, wọn ò nífẹ̀ẹ́ ara wọn. Ìkan tó bá rí pé tó ṣubú wájú rẹ̀ yẹn kan ṣubú, wàá tẹ̀ láti gbé dìde, yóò ṣe pé wọn náà tún mọ̀ tẹ̀ wọ́n lẹ̀. Then àwọn ọmọ kékeré wọ́n pè, àwọn àgbàlagbà lọ wá. Ìyá arúgbó kan bẹ́ẹ̀ nígbà tí mo gbé dìde, tí mo ní, "Màmá, ọmọ yín dà?" Ó lóun ọmọ ọmọ wa. Arúgbó, kí ni ẹ wá ṣe ń bì? Ó lóun ọ̀rọ̀ Oríyọmí ní òun fẹ́ fojú kun Oríyọmí ni. Ìyẹn fi wá bí ètò tí wọ́n pè fún ẹ sí làgídìgbò màmá, torí Ọlọ́run, ẹ sí làgídìgbò. Àwọn àgbàlagbà yẹn náà dẹ̀ ń ṣubú. Tí wọ́n bá ti ṣubú báyìí, àwọn ọmọ kékeré ó fẹsẹ̀ kọ́ wọn, ọmọ kékeré ó ṣubú. Ẹlòmíì náà, màmá sẹ̀wọ̀n pé yóò fọ́ nìsí pé nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀, a bá àwọn ọmọ oṣù 2, oṣù 4, ọmọ ọdún 1 níbì kan tí wọ́n kó wọn sí, wọ́n tó seven.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin olólùfẹ́ Yorùbá Tàṣà. Ọ̀rọ̀ ọ̀hún náà lẹ ti gbọ́ láti ẹnu Alájà Kaola àti Oríyọmí Hamzat fún ara wọn. Ǹjẹ́ kílẹ̀yìn ní láti sọ nípa ọ̀rọ̀ tí ẹ gbọ́ yìí, àti wípé gbogbo ohun tó ṣẹlẹ̀, ǹjẹ́ a lè sọ wípé torí wípé àwọn Alhaji Oríyọmí Hamzat àti olórí Naomi wọn ò ní ìgbáradì gidi fún nǹkan tí ó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn òun ló fi fa àwọn àjálù tó ṣẹlẹ̀ yìí? Àbí a lè sọ wípé torí wípé wọn ò fi tó àwọn èèyàn kọ̀ọ̀kan tó yẹ kó fi tó létí òun ló fa àjálù ètò ṣe pé ó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn? Ẹ jẹ́ kí mo èròǹgbà yín tẹ́ bá rò, ẹ fi sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká mọ̀ tẹ́ bá rò níbí báyìí náà la máa rí dádúró sí lónìí lórí ètò wa. Mo jẹ́ gbàládùra wípé ire kò ní dibi mọ́ wa lọ́wọ́ o. Ọmọ aráyé wọn ní máa lùlù máa jó níṣò mú ìwé yẹn fún wa lágbára Ọlọ́run. Àjẹbẹ́ lọ́run Elédùmarè kó bá wa ṣe kó bá wa dáwọ́ ibi dúró. Níbẹ̀ báyìí náà la máa rí mọ́ lónìí lórí ètò tiwa Yorùbá Tàṣà táwọn tún fẹ́rẹ̀ pàdé lọ́jọ́ mi ọjọ́ rí. Gẹ́gẹ́ bí mo ṣe máa sọ pé ire òun náà ní ojú owó rí, ire lójú gbogbo máa rí. Ó dìgbà kan náà, ire o,